Ẹ káàbọ̀ sórí ètò.
Ó yá, shake your body, roll am wẹ́wẹ́. Shake your body, roll am wẹ́wẹ́, ọmọge. Ó yá, shake your body, roll am wẹ́wẹ́. Shake your body, roll am wẹ́wẹ́, ọmọge. Wájú ju fújì wájú. Mr. T ṣeré. Wájú ju fújì wájú. Àdìsá ń pèdè. Wájú ju fújì wájú.
Ọ̀pá gbóngbó orí ewúrẹ́.
Wájú ju fújì wájú.
Ayẹrẹyẹrẹ àkẹ́. Adífá fún Ọ̀rúnmìlà ń jọ fáwọn garùn wọlá ọlọ́lá.
Nílé ayọ̀ ajá òrà kábí jábí kúrò
Wọ́n ní ọlá afá kì í rùn.
jájà já láwọn ọ̀tá mi.
Ọlá akin ò lè parẹ́.
Kábí kálá kábí kúrò lọ́nà mi.
Káyé ṣe ẹ̀kẹ́ méjèèjì kángun pẹ́ nítorí ẹwẹ́ ẹlẹ́wẹ́.
Ti ṣe ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀ bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò. Mo fi gbogbo ara kí yín káàbọ̀.
Ajá òrà kábí
Kátúnjọ máa kíra wípé a kú àlàáfíà.
jájà já láwọn ọ̀tá mi.
Ọlọ́run ọba tó ní àlàáfíà tó ń bá wa ṣe é.
Kábí kúrò lọ́nà mi.
Kò ní gbà àlàáfíà lára ẹnìkọ̀ọ̀kan nu wa.
Kiri bá ti ṣe.
Báṣọ̀run àmọ́tòdè ilẹ̀ Yorùbá. Ajífèrè dára nílẹ̀ Ìbàdàn.
Gbọ́ngbọ́n.
Ní tilẹ̀ tòkò mú kí yẹn káàbọ̀ sórí ètò tó ń jẹ́ Ònrọ́sì Lágẹ̀lú FM 96.7 FM. FM di méjì.
Kò bá mi gbogbo.
Bẹ́ẹ̀ ni mò ń kí bàbá mi àgbàlagbà. Ọba Adébáyọ̀ Àkàndé MFR wípé a kú oríire tàná. Kẹ́mi Ọláògùn o.
Kìnì fún Dàníẹ́lì.
Kẹ́ ẹ sọ́lẹ̀ pẹ́ o.
Ó ṣàfihàn fún Mẹ́ṣákì ṣe dákì o.
Pẹ́pẹ́pẹ́ ní sẹ́nu lílé arọ́ o.
Ẹ̀dí nígò.
Òwú nílé arọ́ pẹ́pẹ́pẹ́ ni.
Má máa ṣe kán kú.
Àtẹ̀pẹ́lẹsẹ̀ ọ̀tẹ̀nà.
Kò bá mi ṣe.
Ẹ̀sìn ọba yóò jẹ́ kó pẹ́pẹ́pẹ́ o. Mo kí yín ẹ kú àlàáfíà ara àjíǹde ní tọ̀bọ̀nbọ̀n. Àdégbèga ìyẹ̀rú lẹ́nìí àtúnjọ mú nǹkan lẹ̀. Ṣèbí ẹni tá a bá kí tó bá dáhùn lè yàn.
Wọ́n bẹ̀rẹ̀ jó.
Ẹ kú àti sìtú kò lẹ́ńtọ́ dagbádàbolẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi tí mò ń wí. Bí mo ṣe ń wí tẹ́ ń gbọ́.
Àwọn bèbí tún
Pẹ̀lú àwọn ikọ̀ tá a jọ ń ṣètò.
jó.
Tọ́lọ́wọ́n bá mi ò jẹ́ àpẹ̀dín. Àpẹ̀dín lówó.
Ẹni kọ́
Àpẹ̀dín lọ́lá. Àpẹ̀dín lálàáfíà. Àpẹ̀dín níwò. Àpẹ̀dín níṣẹ́. Àpẹ̀dín ní burújí. Àpẹ̀dín lókìkí. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Ìwọ ló pín kìí ṣèyàn.
Ẹni kọ́
Èyí tó ọba sì pín okùn bàbá ẹni tó sọ pé bóun ló ṣe pín. Ìwọ tó ń pín tèmi fún mi lọ́wọ́lọ́wọ́ mọ́ gbà lọ́ọ̀ mi o. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń rí nǹkan rí gbà lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ní jọ́ sákì.
Àdìsá mi sá.
Ìyẹ̀rù yín rèé. Bá mi pàlùdà kó jù mí sí. Ire kàbàdì.
Ọ̀ríjìnìtì ló mọ́. Ọ̀gá ni má.
Ronú àgàn, àgàn máa ronú o.
Àyìndé ti dé olórí ọba. Àpèdè ara fáwọn tó mọ̀ yìí o. Àyìndé ti dé olórí ọba. Àpèdè ara fáwọn tó mọ̀ yìí o. Olórin ọba tó peléke. Afàgbọ̀nsalẹ̀ gbódù tó lóyin o. Tó bá ti rórí kò máa yí rojú. Tó bá ti rórí kò máa yí kankan. Àyìndé o.
Ìdí ọba àpèjẹ ara. Tẹ́tẹ́ tí ẹ̀gbọ́n làbárí tí mo gbé dé. Tọmọdé tàgbà tó tó arére. Àpèdè máa pé tànà mo tún dé o. Aláàjì àgbà mo tún gbé kan yọ. Dimension Fuji tí mo gbé dé. Ó dilé odù, ó dilé orin. Ẹni bá mo dùn kó bá mi ká lọ o. Mo tún ti Fuji padà o. Sí new dimension. Mo tún ti Fuji padà o. Sí new dimension. Ọmọ kékeré ń jó. Àgbàlagbà wọn ń jó. Ọmọ kékeré ń jó. Àgbàlagbà wọn ń jó. Little sọ̀rí ń jó. Àwọn ọ̀sẹ̀rẹ̀ ń jó. Àwa lálàdí tó. Ọkàn odò kórìdì ló wá. Ó fọgbọ́n yọ. Àwa lálàdí tó. Ọkàn odò. Iyán rè ọbẹ̀ rè. Iyán rè ọbẹ̀ rè. Tẹ̀kọ́tọ̀ lẹ́lẹ́mí àgbẹ̀ o. Bíbárí wọn dàgbédé o, ẹ̀wọ̀ ojú ọbẹ̀ kẹ́mú yán o. Bíbárí wọn dàgbédé o, ẹ̀wọ̀ ojú ọbẹ̀ kẹ́mú yán o. Iṣu parada ó díyán, àgbàdo parada ó dẹ̀kọ. Bèrè bá parada á dàkàrà bí kò parada kó dé kuru. Bí gàrí bá parada á dẹ̀bà o. Wọ́n lè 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 wọn ò bá, wọ́n wá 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 wọn ò rí. Wọ́n wá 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 wọn ò rí, wọ́n lè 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 wọn ò bá. Gbogbo ọ̀nà tó mi bá wọnú àgbò, wọ́n wá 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 wọn ò rí. Ṣé ká mú léwéléwé àbí ká mú lágbàlagbà o? Tẹ́ bá ní ká mú léwé orí tàbí ṣèwé. Kó kúrò lọ́rùn Àyìndé Ọlọ́ládé. Bó jẹ́ ti sí ní ọ̀bọ ìsìn yóò ṣì wá o. Bó bá wá ṣe mí ṣe kàlájì àgbà o. Ọmọ kékeré ń jó, àgbàlagbà wọ́n ń jó. Oníṣẹ́ ọwọ́ ń jó, oníṣòwò wọ́n ń jó. Múndíá wọ́n ń jó, adélébọ̀ wọ́n ń jó. Alákọ̀wé ń jó, àwọn ọmọléèwé ń jó. Tátẹ́lẹ̀ mi ká lọ sọmọ rí. Jẹ́yìn kálá lórí tó pọ̀ lẹ́nu alóyin tó pọ̀ lóhùn ọ. Kékeré mo ti ń kọrin èyí tó dùn tó dùn o. Mo dàgbà tán mo tún pèdè tó bàbá ń bá rí o. Ẹ̀yin ò rámọdé ọjọ́ òun tó dàgbà lágbà. Àyìndé Adé mi sìkẹ́ bàrí mọ̀ ń dá o. Ọpẹ́ ló yẹ lọ́hùn bàbá. Tó ṣọ̀wá lọ́mọdé wa títí dàgbà lágbà o. Tóní káwa máa kọrin èyí tó dún tó dùn fọmọ ìbùnú àdàmọ̀ kọ́ máa rí ọ̀nù wọn o. Tóní káwa máa lùlù kan tẹ́wọ́ gbàjọ́ gbogbo ẹ̀yìn tẹ́ ń fẹ́ wà ò ní falẹ̀ ṣàbámọ̀ o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ léèrè kọ̀mándà. Bẹ̀yìn bá lè tó orí wa lẹ́nu wá. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ léèrè kọ̀mándà. Bẹ̀yìn bá.
Lagelu FM 96.7.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀ divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló Ìbàdàn ní CC Superintendent. Pastor Peter Adéyẹ Jésù. Reverend Iti Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel Amọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí iléèwé girama tàbó LND, NCE, HND, A-level tó sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 07047000167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́, síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro, àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọn ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀, darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7, kìkì wàlàhìhì àlùbáríkà, polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
Oh, my IBEDC meter unit don finish now now. See bad timing o. To go kill buy token now go stress me well well.
Why you dey worry like that? Just use iRecharge.
Are you recharge? How that one take work?
Simple. Download the iRecharge app from App Store or Play Store and pay your IBEDC bill or buy prepaid token instant. You can also dial *6606*1# on your phone.
Sharp sharp like that.
Even better, your IBEDC meter now get permanent bank account number. Just do one bank transfer to the account number and receive your token or pay your bill within seconds or visit www.irecharge.ng. Make you start today.
iRecharge. Convenience. Accessibility.
Ah, Bọ̀sùn o lè kó lọ́sẹ̀ yìí ni. Mẹ́bọ̀ lágbà abẹ́ka ní ọlọ́kan nínú àwọn iléeṣẹ́ búrẹ́dì tí ń bẹ lẹ́kọ̀ọ́. Bẹ̀rẹ̀sọ̀lá, ẹ jọ ẹ bá àwọn iléeṣẹ́ búrẹ́dì gidi ń bàdàn tó lè sanwó gidi fágbà abẹ́ka. Àwọn tó lówó Èkó Èkó ní gbé òparọ́ o. Gbogbo owó lọ́ọ́ fi wọkọ̀ tán tí ń bá wá rí iléeṣẹ́ búrẹ́dì ń bàdàn tí ń sanwó gidi. Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn ju kí n máa lè kó lọ. Àjẹpọ̀ gbariwo iléeṣẹ́ Better Life Bakery nu o. Tí wọ́n ń pariwo páwọn nílò bẹ́kà tó dáńtọ́ tó sì lè darí ọ̀pọ̀ èèyàn lẹ́nu iṣẹ́ láti ṣe búrẹ́dì tó tàbí àkàrà jáde. Káwá lágbà bẹ́kà ní ọlọ́ọ̀tọ́. Tètè kàn sí wọn ní Mọ̀lété níléeṣẹ́ Better Life Bakery, kódà.
Àmọ́jò pẹ́ torí wọ́n nílò wọn lọ́sẹ̀ yìí o. Kódà tó o bá lọ́rẹ̀ẹ́ tó náà jágbá bẹ́kà tó mọṣẹ́ pò dáadáa, o lè pé dání ọ̀pọ̀ bẹ́kà wọn fẹ́ gbà. Owó gidi wọn sì máa gbà. Bí wọ́n ṣe ń gbowó lóṣù, wọ́n ń gbowó lọ́sẹ̀. Kódà wọ́n tún fún wọn lọ́wọ́ kú fọmọnìyàn ṣe o ṣe déédéé lẹ́nu iṣẹ́ o sásẹ̀. Tètè ṣe kí á lọ bẹ̀rẹ̀ ṣẹ́ Better Life Bakery gẹ́gẹ́ bí bẹ́kà ìjáfara lè wo. Bákan náà wọ́n tún nílò àwọn abilékọ àtòmídán tí èèyàn bọ́ sẹ́ tó lè wá bakery bí aago 9 òwúrọ̀ láti wá ta búrẹ́dì. Gbogbo bí wọ́n sì máa tajà sí náà wọ́n fi hàn wọ́n. Báwọn náà ṣe ń gbowó lọ́sẹ̀, wọ́n ń gbowó lóṣù o. Nọ́mbà yìí ni ẹ pèsè tẹ́ ẹ bá ṣe tá àti ṣiṣẹ́: 09025427551.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. Days been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey start, Cashier don dey put the money inside the hands of people wey bold, wey get courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, opa! No wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above o to play this Cashier. Cashier 2 years anniversary. Shoti Cashier. Noti Cashier.
Chevy PL Eye Care Foundation ló ń lọ́gùn tatata wípé tí yín mélòó gbogbo èèyàn bàdà àtàgbègbè ẹja máa ń ra wa létí pé gbogbo tó lu wa dáadáa ni, ṣùgbọ́n nígbà tá a dáyé ọ̀nà kan tàbí ọ̀nà míì tá à ń gbà lóra wa ó máa ń ṣokùnfà àrùn lọ́kàn òjọ̀ kẹ́sàgọ́ ara, ṣùgbọ́n nínú gbogbo ẹ̀yà ara o, ojú lọ́ba ara. Ìdí pàtàkì rèé tí àjọ Chevy PL Foundation ṣe ń pe àkíyèsí gbogbo ènìyàn tó bá ní ìpèníjà ojú láti tara ṣàṣà wá darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Chevy PL Eye Care Foundation. Àǹfààní lágbàlẹ̀ yìí, èròǹgbà tí wọ́n fi gbé kalẹ̀ kò múnira dání. ₦1,000 péré lówó káàdì, ọ̀fẹ́ sì làyẹ̀wò ojú o. Reading glasses lọ́fẹ̀ẹ́ fún gbogbo ẹ̀ ń bá nílò ẹ̀. Àníṣe ọ̀fẹ́ làyẹ̀wò fún gbogbo ẹ̀ tó bá fẹ́ máa bí ọ̀rọ̀ kù sí nípa ọ̀rọ̀ ojú. Ń rọrùn gbogbo olùkópa tó ní ìpèníjà ojú láti ṣàgbékalẹ̀ Cherry PL Eye Care Foundation. Nígbà tó tún wá gbọ́bi tó ti rà àánú gbà láìsí nira owó, kí ló tún dúró ṣe oríran gara? Kọ́ ọmọ dẹni tí wọ́n ń fà ní tẹ̀tẹ̀ fònà lójú pópó láfi ni wọ́n máa lọ tààrà lọ ṣàyẹ̀wò ojú rẹ ní nọ́mbà 94 opposite Unity Bank, Cherry Culture Building, Ìyànà Àgbàlá bus stop, nítòsí olówó tí ń fowó sànú shopping complex, Ìwó Road, Ìbàdàn, lójoojúmọ́ ni o. Aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Fún béèrè àtàlàyé pé 09054448444. Ojúlọ́ba ara kò ní dín dó mọ́ wa lágbárí.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́.
Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Lagelu FM 96.7.
Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọọ̀nù. Làṣẹ ní káwé ẹ̀ka yọ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọọ̀nù.
Òun ló sì lè tò.
Ọ̀rẹ́ dàbí òtó mọ́ ọmọkọ̀ọ́ láwọn ẹni abí ní ìbí ń dání. Bàbá bèbí kan ṣáìdá.
Bá sọ̀rọ̀ àmọ̀tún èdè ilẹ̀ Yorùbá. Bùkọ́lá mi káàárọ̀.
Àwọn ọmọ ọdún. Láṣẹ ní káwé ẹgbẹ́ yìí wò.
Ọmọ tó jọ́ mẹ́ta.
Ara làwọn.
Sọ̀rọ̀ ọ̀sẹ̀ yìí náà ni. Ẹ máa rántí dádì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Dìgbòlẹ̀kùn dìgbòlẹ̀kùn. Bí labalábá bá dìgbòlẹ̀kùn aṣọ àfàyẹ ni.
Èyí tí ń gbéra tí ń gbé wa lára aṣọ àárígbà mọ́. Agbómi kaná àárí tí.
Kì í ṣe
Ẹ sì mọ̀ pé nínú òtútù àgbàlagbà ní ìdí tíì tó gbóná láti fi jó ọ̀fun.
Ìyá jẹ́ ṣe ni wọ́n ló mọ̀jọ́.
À ń retí o.
Ẹgbà pápá ní ìlú onígbà nígbà olóòwe lọ̀rọ̀ ń bá wí.
Kówó pé Bùkọ́lá.
Àlàrà lámọ̀ àwọn ọmọ ọdún. Láṣẹ ní káwé káyọ̀ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Ara làwọn àwọn ọmọ ọdún.
Nínú òtútù ẹ máa fẹ́ lè jó gẹ̀.
Ta ló ṣì bàtà máa yọ bí ti bàbá alájọ? Ta ló ṣì bàtà máa yọ bí ti bàbá alájọ?
Ẹ já yára wá ń bírèènì. Bó lówó bò lówó dunra rẹ̀ nù. Nínú ìdùnnú yẹn ńlọ owó máa dé bá ẹ.
Bí ti bàbá alájọ. Ta ló ṣì bàtà máa yọ bí ti bàbá alájọ? Ta ló ṣì bàtà máa yọ bí ti bàbá alájọ? Ta ló ṣì bàtà máa yọ bí ti bàbá.
Bí wọ́n bá ń bínú sọ ìwọ má bínú ń tiẹ̀.
Àbòsí òpè ní.
Bí wọ́n bá ṣàbòsí ẹ má ṣàbòsí èèyàn.
Àbòsí òpè ní. Kìkì sí òpè ní.
Bí wọ́n bá sáátà rẹ má sáátà wọn.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kùn ọ̀tẹ̀ ó máa ń mú mi.
Ńgbà wọ ọba ti dáhùn tó sáátà wọn tó ń bá gbèsè ayé ẹ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wọn ó ronú pìwàdà ńjọ́ kan.
Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọ ọdún. Láṣẹ ní káwé ẹ̀ka yọ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọ ọdún.
Bọ́n ọba járúgbó máa wọṣọ méke.
Ọ̀rẹ́ dàbí òtó mọ́ ọmọ bí ń dání.
Wàá kàn máa dàbí ọmọdé ni.
Bàbá bèbí kan ṣáìdá.
Bàbá mi ní ìsọ̀rí èèyàn mẹ́ta ni ọba ṣọ̀rẹ́ láyé. Ó ní ẹni tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́ ẹjọ́ ṣọ̀rẹ́. Ẹni tó jù ọ lọ bá ṣọ̀rẹ́. Ẹni tó jù lọ bá ṣọ̀rẹ́. Mo ní kí ló dé bàbá?
Láṣẹ ní káwé ẹ̀ka yọ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọ ọdún.
Bá mi Àlàbí Adéyọ ní tọba bẹ́ẹ̀ tó jù ọ lọ sọ̀rọ̀ yóò fún ọ ní mọ̀ràn tó dáa oníṣùgbọ́n kì í ṣe gbogbo àgbà ní máa ń fún yàn mọ̀ràn gidi o.
Bí labalábá.
Ìmọ̀ràn tágbàlagbà tó bá fún ọ ọ yẹ̀ wò kó tó lò ó, ó lè jágbà tí ń bínú ẹ̀.
Àrẹ̀lẹ̀mọ̀.
Mọ́lẹ́ńtà àjọ jẹ́gbẹ́ ńkọ́.
Láṣẹ ní káwé ẹ̀ka yọ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Àrẹ̀lẹ̀mọ̀ àwọn ọmọ ọdún.
Ó ní ẹjọ́ kọ̀ wọ́n rìn ṣùgbọ́n máa ṣọ́ra. Àgàgà tíṣẹ́ bá jọ pa yín pọ̀ ẹ máa hẹ́ńfì ara yín o. Ìfura ló fi máa bọ̀ rẹ́ tẹ́ ẹjọ́ jẹ́gbẹ́.
Ọ̀rẹ́ dàbí òtó mọ́ ọmọ pọ̀rọ̀ láwọn.
Ló fi máa bá wọn rìn.
Bí ń dání. Bàbá.
Ẹni mojú lọ́ńkọ́ bàbá ó ní lọ́rẹ́ rẹ gan-an. Òun fẹ́ gbọ́mọ̀ràn lẹ́nu tiẹ̀. Ìwọ náà máa wò bí wọ́n ṣe ń ṣe gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ọ máa farawé wọn, ìwọ náà máa dàbí ọ̀dọ́.
Àlàrà lámọ̀.
Ìmọ̀ràn tàárọ̀ yìí nìyẹn kẹ.
Láṣẹ ní káwé ẹ̀ka yọ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí.
Bọ̀tẹ́ má jà á dìtẹ̀. Má jalè onílé bọ́tí ẹlẹ́yìn láyé. Ẹ jẹ́ kí owó tí alájàpá bá ń pa kó bá wọn délé, ẹ má dààmú ọkọ láyà lóbìnrin wọn.
Àfa ìyẹn ni.
Kábíyèsí Olódùmarè, mo dúpẹ́ láàárọ̀ ẹ̀ sà.
Orí ní gbogbo ẹgbẹ́.
Ìjẹ́jọ́ kọ́ yìí. Bí ẹnu ẹ̀rọ ọlọ́gì.
Ọkọ̀ ayé máa dé. Ìyá jẹ́. Ẹgbà bàbá ní ìlú onígbà olówó.
Kábíyèsí Olódùmarè.
Alára lámọ̀ àwọn ọmọ.
Asọ̀rọ̀ bájà bí ẹni tí Ọlọ́run bá ń yọ́nú sí.
Káwé káyọ̀ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò. Ara làwọn.
Asọ̀rọ̀ dunnú sí bí ẹni Ọlọ́run bá jà. Má bá mi jà Ọlọ́run. Mo kéré pọ̀, má bá ń jà o.
Màláyọ̀ bí.
Ìdùnnú rẹ ni mo fẹ́.
Ìbàtà màláyọ̀ bí ti bàbá alájọ.
Jẹ́ ń bá dùnnú dalẹ̀ Ọlọ́run. Lórí ọmọ, lórí ayé, lórí iṣẹ́, lórí ara mi, lórí àlàáfíà. Jẹ́ ń bá dùnnú dalẹ̀ o. Ẹ̀mí tí máa ń ro búburú sọ́mọ nìkejì má gbé wọ̀ mí. Mo wá bí ọmọ jẹ́ ń fi kanra gbọ́ bùkátà o. Ẹ̀mí tí fi ṣàánú tí ṣàánú ẹni tí ò ní dákun gbé wọ̀ mí yányán.
Bí ti bàbá alájọ.
Má ṣe mí lẹ́ni tí wọ́n máa ń lẹ́la gbé sá. Ókè.
Màláyọ̀ bí ti bàbá alájọ ta ló ṣe. Ní kì í sí òpè ni o. Àbòsí òpè ni. Ní kì í sí òpè ni. Àbòsí òpè ni.
Ẹ̀wù wọn máa ya léjìká ni.
Àbòsí òpè ni. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó máa mú mi bẹ́ẹ̀ ṣe ni. Ẹ má ṣe èdè kún wọ́n yán. Ẹ má ṣe èdè kún wọ́n yán.
Lónìí.
Ní kì í sí òpè ni o. Àbòsí òpè ni. Ní kì í sí òpè ni. Àbòsí òpè ni.
Ọ̀làlúwo.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó máa mú mi bẹ́ẹ̀ ṣe ni.
Ọ̀túndé Ọláwúwo káàárọ̀ o.
Ẹ má ṣe èdè kún wọ́n yán.
Òkú náwó bàbá rẹ̀ Àkàndé.
Bàbá Fàtẹ́lá èyí ló ga jù.
Ìwọ nìkan kí wọ́n bí wọ́n jọ bí a ní.
Òkà Yẹmí kúrú méje ìkan ò dọ́gba. Àtàǹpàkò ìfàtẹ́lá èyí ló ga jù. Òkà Yẹmí kúrú méje ìkan ò dọ́gba. Àtàǹpàkò ìfàtẹ́lá èyí ló ga jù. Òrùka Yẹmí kúrú méje ìka ò dọ́gba.
Lọ́ọ̀rẹ́ kọ́.
Ìfàtẹ́lá èyí ló ga jù.
Lọ́kọ́ bá a ṣe sọ tí ń ṣe ní fọ́mọlà kejì.
Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó máa ń mú mi bẹ́ẹ̀ ṣe ni. Ẹ má ṣe èdè kún wọ́n yán.
Mọ́mọ́ lóyún ọ̀rọ̀.
Ẹ má ṣe èdè kún wọ́n yán.
Ọba lóyún ọ̀rọ̀ ó lè da ìsàn sí ọlá o. Má lóyún ọ̀rọ̀.
Ọ̀tẹ̀ ó máa ń mú mi bẹ́ẹ̀ ṣe.
Ní ti ń bà ọ́ nú jẹ́ sọ fẹ́ nìkejì. Tọ́ bá mí kanlẹ̀ hùn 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 lẹ́ẹ̀kọ̀ọ̀kan àìsàn ní fà.
Àti kọ́lá tọ̀run ó ṣàgbàṣàgbà súnlá o.
Àgàgà tó bá rẹ́ni bí ọ́ lè rè pé kí ni ń ṣe yín tẹ̀ ń wúgbọ́.
Orí ọdún yọ.
Tọ́ ti ń ṣe ọ́ bóyá mọ̀ràn ẹyọ kan ń lo oògùn tó lò tó sì túká. Èrò ẹ̀ tí wọ́n ṣe fún ọmọbìnrin yìí ń jò ní. Ìyá ni ọmọ máa fi gbogbo àmọ́ bínú yà káàkiri mọ́. Máa lámùmọ́ra. Bá rọ́kọ ẹ pẹ̀lú obìnrin lámùmọ́ra. Bọ́pẹ́ bá wùwà kan tí ọ̀dà lámùmọ́ra. Ńlọ fi lè rere ọkọ̀ jẹ agídí kankan ọ̀ràn ń tọ̀ ọ̀kàn ní ríbi kan gbé ni. Okay now, mi ń padà bọ̀, mi fẹ́ gbọ́ ìpolówó ọjà tó nítumọ̀. Júlẹ̀ júlẹ̀ owó mi dà.
Lagelu FM 96.7.
Gbogbo ọmọ ìjọ mímọ́ o.
Ẹ jẹ́ ká jọ lọ o, ó yá.
Ní Jerusalem ilẹ̀ mímọ́.
Ẹ jẹ́ ká jọ lọ.
Hallelujah! Gbogbo ọmọ ìjọ mímọ́ jákèjádò àgbáyé. Ó yá ní ilẹ̀ mímọ́ Jerusalem àti Jordan níbi tí àwọn wòlíì gbani rìn àti níbi tí Jésù Olúwa wa ti ṣe ìyanu. Ó yá ká lọ pẹ̀lú bàbá wa Assistant Most Superior Evangelist àfi sùúrù Finayan Peter Kiki JP láti lọ fojú gan ni gbogbo ibi tí a ti kà tí a ti gbọ́ nínú Bíbélì àti Evangelist Kẹ́hìndé Adégbòdù JP láti ọjọ́ 12 oṣù kejì sí ogúnjọ́ oṣù kejì 2027 pẹ̀lú ₦3.5 million fún àwa tí a wà ní Nàìjíríà àti $1,700 fún àwa tí a wà ní òkè òkun. Ètò jíjẹ mímu ní ẹ̀mẹ́ta lójúmọ́.
Tour guide, transportation, accommodation, visa and flight ticket àti JP certificate. Gbogbo rẹ̀ ló wà nínú owó náà. Bẹ́ẹ̀ ni ètò lọ́lọ́kan òjọ̀kan. Aptunic Fly ló pákéjì gbogbo ẹ̀. Àǹfààní san díẹ̀díẹ̀ wà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè wá sórí 09074570886 tàbí 09155775196. Celestial Special Pilgrimage, àjọ̀nlọ́ni.
Dr. Strap Recycle àti tamọ́tò dìrọ̀rùn gbáà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tamọ́tò ní cash and carry, no delay. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Èyíkéyìí mọ́tò tẹ́ ẹ bá fẹ́ tà, eléyìí tó dúró re ni àbí eléyìí tó ti gorí odó, tòun èyí tó ti di ilé ìdọ̀tí ládùúgbò, àlòkù ọkọ̀ tí tù fi taruku ti ń yọ olówó rẹ̀ lẹ́nu, tó ti fẹ́ sọra rẹ̀ di àgbàná fún yín. Tẹ́ ẹ fẹ́ tà kẹ́ ẹ fi pààrọ̀ ọkọ̀, kẹ́ ẹ tó fi upgrade bó ṣe car, truck, bus, trailer, ipò yòówù kí mọ́tò ọ̀hún wà. Dr. Strap ó rà lọ́wọ́ yín. Ẹ kàn sí wọn 09083013333, 09083013333, 09083013333. Handle wọn lórí Twitter, Instagram àti Facebook ni @DrStrapRecycle. Dr. Strap Recycle dé, mọ́tò títà dìrọ̀rùn.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cashier. This been turning to weeks, weeks turning to months. Just like yesterday wey e start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and dem go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, no wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier, 2 years anniversary. Shoti cashier, noti cashier.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yípo. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wòlíì Olúfẹ́mi orí ti CAC Mountain Top. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Bí odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti anujúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gòmí. Bòmí Aṣáolú. Ọpẹ́yẹmí Praise. Òkìkídáyọ̀ Amos. Máyọ̀wá Àjàyí. Àdọ́rà. Tolú Ìbítóyè. Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí. Dúrójà Yẹ́bíọ́lá. Emmanuel Akíntáyọ̀. Olúwaṣẹ́wó ti fún ẹ̀. Wòlíì Ọlọ́run aláàyè. Olúfẹ́mi Òní. Pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July. Aago 6 àbọ̀ ìdájí. 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Mountain Top Prayer Ministry. NTC Bra. Tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Òde o, Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀.
Bó ṣe ń lọ. Ètò tó ń lanilọ́yẹ̀ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́ka ìjọba, lórí ọ̀rọ̀ òṣèlú. Bó ṣe ń lọ tún lètò tí ó máa dé sétí gbọ̀nyín níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí ni o. Bó wa ló ṣe ń lọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ètò tá a pè ní Bó ṣe ń lọ. Atọ́kùn yín ó ti wà ń kalẹ̀, Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ní ètò Bó ṣe ń lọ níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè. Ọ̀gánilágelú ti Sátidé yìí ó tún máa lágbára.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ. Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀ lólóòtú ètò.
Ladies and gentlemen, the bride and groom are about to cut the cake.
It's about to go down.
Wait!
My love, wetin happen?
Before I marry you, the TV wey you promise, the fridge nko, where e dey? Washing machine nko, will I be using my hands to wash clothes in 2026?
Cancel this wedding. Relax, everybody. Who said I must buy everything once? I use CD Care. CD Care? Yes o, I dey pay small small. Fridge, washing machine, even solar system. Na CD Care.
Eh? So all those things don already dey house?
Abba, since last month.
Ah, pastor, continue the wedding.
Why stress yourself? Get phones, TVs, solar appliances, furniture, and more on CD Care. Pay small, small. Zero interest, normal market price. Download CD Care today. Telephone 0707 454 3005.
CD Care. Pay small, small. Live big, big.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
Yes o.
Yóò tó máa má pa ọ̀la ọ̀hún ẹni abí mi bí ń dání. Bàbá bèbí kan ṣáìdá.
Jẹ́ ẹni tí ń fọ̀rọ̀ ọlọ́ọ̀yàn. Má máa gbé gbogbo ẹ̀ sọ́kàn.
Àlámọ̀ àwọn ọmọ ọdún.
Ò ń pààyàn o.
Ṣé ní káwé káyọ̀ kọ̀ọ̀kan ẹ̀ bá gbà yìí wò? Ara làwọn àwọn ọmọ ọdún.
Gbólóhùn ẹyọ kan péré.
Ìwòlẹ̀kùn. Bí labalábá bá dìbò lẹ̀kùn aṣọ àfàyè.
Tọ́rẹ̀ bá bọ̀ rẹ sọ, ó dẹ̀ máa sèso rere nínú ayé irú ẹni bẹ́ẹ̀.
Torí bí gbogbo egúngún bá lé ní lóògùn ìlú. Kì í ṣe bí ipa àkọ́kọ́ àìlè màdé.
Àìsàn ọ̀sẹ̀ lòmíì. Àdìọ́kàn ní ń pa ọ́ kú lọ.
Àmìgbà olóòwe lọ̀rọ̀ ń bá wí. Àlàrà lámọ̀ àwọn ọmọ ọdún. Làṣẹ ní káwé ká yìí wò.
Ṣé bí sẹ̀sẹ̀ ń pààyàn ni?
Ara làwọn àwọn ọmọ ọdún.
Sẹ́yìn sẹ̀sẹ̀ lọ rèé bẹ́ẹ̀ ń bá ní pé ó fún un lóúnjẹ ni.
Ta ló ṣì bàtà máa láyọ̀ bí ti bàbá alájọ? Ta ló ṣì bàtà máa láyọ̀ bí ti bàbá alájọ?
Etí ìtìjú ń ṣe nínú ayé ẹ̀dá pọ̀. Èmi ni màá lọ bè lọ́dọ̀ Bíọ́lá pé bí ń pa mí. Ebi ọ̀pá sánábọ̀n sí ọlá.
Ta ló ṣì bí ti bàbá alájọ? Ta ló ṣì
Bí Débọ́lá bá lówó jù lọ ń tọrọ lọ ẹ̀.
bàbá alájọ?
Pátápátá ẹ̀kọ́ sọ fún èèyàn mẹ́rin. Ṣé ó ti á sọ fún gbogbo Ọ̀yọ́ State ni?
Aláyọ̀ bí ti bàbá alájọ? Ta ló ṣì
Ìwọ̀n abẹ́yàn bíi márùn náà lọ gbọ́ lọ́gbàsí rí. Mo ti gba tí ń gbà, mo ti ń gbádùn lọ máa rojọ́ ìyá kí.
Bí kì í sí òpè ní. Àbòsí òpè ní. Bí kì í sí òpè ní.
Àwọn ti kọ́ máa ń sẹ́rí tí mo rán ọmọ ṣẹ́ lọ bá bàbẹ́ ẹ̀.
Ẹ ó máa mú mi jẹ́.
Sọ fún dádì ẹ pé mo búrókì. Ọ̀bọ̀tọ̀ wa kọ́sẹ́. Ó sì gbowó wá fún mi. Ìgbà yẹn ni mo wà lẹ́ǹtì ẹ̀ ń bàdàn.
Bí kì í sí òpè ní o. Àbòsí òpè.
Ṣùgbọ́n jọ mo ṣe freedom fọmọ yẹn. Mo bùjọ ni àtẹ̀pẹ́ àtàdúrà mo bu gbogbo ẹ̀jọ́ ni.
Ẹ má ṣe èdè fún.
Lẹ́nìí inú ẹ tó wà lókè lọ́wọ́.
Ẹ má ṣe èdè fún wọn yọ.
Bọ́ọ̀ bá ní tọrọ níbi ọba ti wà.
Ẹ bá ní òsì lọ bò mí.
Ìfàtẹ́lá èyí ló ga jù.
Ẹ jájó díẹ̀.
Kúrú méje ìkan ò dọ́gba. Àtàǹpàkò ìfàtẹ́lá èyí ló ga jù. Òkàyẹmí kúrú méje.
Lẹ́nìí bàbá kàlẹ́ndà ń bọ̀ lórí ètò.
Pàkó ìfà Èyí ló ga jù.
Bàbá kàlẹ́ndà. Ẹ̀yin lẹ béèrè fún.
Kúrú méje.
Ó ti wá tipẹ́ tipẹ́ tipẹ́, ẹ sáà ń béèrè bàbá kàlẹ́ndà ńkọ́, bàbá kàlẹ́ndà ńkọ́, ó wà pẹ̀lú mi lónìí.
Èyí ló ga jù. Òkàyẹmí kúrú méje ìka ò dọ́gba. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó máa ń mú mi bẹ́ẹ̀ ṣe ni. Ẹ má ṣe èdè kún wọ́yọ́. Ẹ má ṣe èdè kún wọ́yọ́. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀ ó máa ń mú mi bẹ́ẹ̀ ṣe ni. Ẹ má ṣe èdè kún wọ́yọ́. Ẹ má ṣe èdè kún wọ́yọ́. Kábíkò láyé o, àti kọ́lá tọ̀run, ó ṣàgbàṣàgbà súnlá o. Lórí ọ̀fẹ́ sàlíìfì rẹ̀. Orí ọdún yọ.
Ọlọ́run máa ṣe bó ṣe ń ṣe lọ́nú ayé mi. Má padà o.
Orí ọdún yọ ọ̀fẹ́ àlífì.
Mo mọ̀ lóore o.
Do your best, I live it. Orí ọdún yọ ọ̀fẹ́ àlífì rẹ̀. Do your best, I live it.
Ẹ má tí ì kó aṣọ ńlẹ̀ o, ẹ má tí ì kó aṣọ ńlẹ̀ o. Bá yín ẹ́ńjìnì òkè o, bá yín ẹ́ńjìnì òkè o. Solo. Solo.
Ògèdè ọmọ ẹyẹ àìdédé ọba orin o. Ẹ wo lè fòkè sí o. Orí ẹni làjíkí, orí ẹni làjí bẹ́ẹ̀, àjìyí tọrọ ń gbogbo. Orí mi tètè la, kórí ọlọ́lá máa pè mí ránṣẹ́ o. Màrí ṣe
Àtàánú. Àtìmọ̀ àtẹnu ara ẹni.
Sì rówó fi ṣe o.
Àtìgbéraga.
Màrí máa ti ṣe. Aládé
Wọ́n pa gbogbo ẹ̀ mọ́ sọ́dẹ̀yọ kan.
Kí tọ́ ọmọ ẹni yóò bàjẹ́. Òyìnbí máa ti ṣe.
Èmi nìkan.
Màrí bá ti ṣe. Aládé wá sí lówó fi ṣe o.
Táyẹ̀wò láàárọ̀ inú èmi nìkan.
Yọ màrí bá ti ṣe. Akọ́kẹ́.
Nínú àánú ìwọ nìkan kọ́ lọ́lọ́run ṣàánú fún. Ó tún ṣàánú fẹ́lòmíì náà.
Òpó bí mo ṣe wí.
Nínú rírí ṣe ìwọ nìkan kó rí ṣe má fi gbéraga kún.
Gbogbo ẹni bá dé, ó bá lórí. Àwọn yẹn ló ń tajà ló ń jèrè. Tán fi ń lọ́wọ́lọ́wọ́.
Èmi nìkan.
Olórí yẹmi, ọmọ àbúlá wálé mi.
Ìbá jẹ́ pé wọ́n nìkan lè dáyé gbé ni àmọ́ pé méjì mẹ́ta mẹ́rin lágbolé.
Ọmọ tàǹkẹ́ táwa ń Júdà mi. Ọmọ
Ìyẹn nípa máa nílò ara wa. Náà ni Yorùbá sọ pé igi kan ò lè dá igbó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ká ọ̀pọ̀ àgìyàn èrùn.
Máa wọlé mọ́ ọ̀bọ̀ o.
Tó bá parapọ̀ wọn ò tẹ́ sú.
Ọmọ àgbájẹ́ lọ́la. Ọmọ ìdè dẹ́ndẹ́ bò.
Bọ́n bá jọba ń lù bí òrí kábíyèsí tí ọ̀ràn àti ó ṣe kábíyèsí ẹ̀ kì í sọba.
Ẹ̀yin láàkó. Oyè òkèlè
O ò lè dájọba kó o máa dá pàṣẹ, o sì máa dá àṣẹ ara rẹ pa, kó o máa dá ìmọ̀ràn ara rẹ gbà. Ìdí náà tí gómìnà àtààrẹ orílẹ̀-èdè wọ́n fi máa ń ní olùbádámọ̀ràn pàtàkì.
Ọmọ ọmọ ìdè.
Ẹnìkan kan ò lè dáyé ṣe, èmi nìkan ń lè dá sí i. Mélèé dá sí.
Pásítọ̀ ọjọ́ nìkan kọ́ máa wàásù, ó máa dá wàásù ara ẹ̀ gbọ́ nínú ìjọ, kò possible.
Ẹbí aláyọ̀ lẹ́bí tiwa.
Tó bá ṣe á lè lò ó tí ọ̀rẹ́ ni sálẹ́lúyà. Ṣọ́ọ̀ṣì kan.
Ìṣọ̀lá olórí ẹbí tó dùn tó fi ń dán. Ọlọ́wọ́n bá Kí tán sí.
Èmi nìkan. O ò lè dáyé ṣe o.
Ọmọ látọ̀ Ìṣọ̀lá dé.
Ló ṣe dáadáa mọ̀ tó fi fàtílẹ́gbẹ̀ẹ́.
Bá ti ṣe. Ọkọ̀ àkọ́kọ́.
Ẹ̀jọ́ máa gbénu ọgbà àjàrà.
Wá sí rówó fi ṣe o.
Ńlọ́dá tọkọ-tìyàwó tí wọ́n ń so pọ̀ ní ṣọ́ọ̀ṣì, mọ́ṣáláṣí àti lédì.
Ìwà ti ṣe.
Ilé ìsìn.
Ìgbà tó bá ti pé kí tọ́.
Yorùbá sì máa gbàdúrà wọn ní Ọlọ́run ní ṣe lẹ́yìn nìkan o.
Wà ní ìwà ti ṣe.
Ṣùgbọ́n létí obìnrin lé èpè ni.
Àṣẹ àmì bàbá sọ.
Ẹ bá kọ́ fẹ́ yàwó kìíní tán ni Ọlọ́run ní sí ọ́nìwọ̀n nìkan o, kò ní sí ọ́nìwọ̀n nìkan o, ọ lọ́wọ́ lẹ́yìn o. Ojú burúkú ní èèwọ̀ ẹni tó gbàdúrà yẹn.
Wà á pẹ́ fún wa. Wá síwájú náà.
Mo rántí ìgbà tí mo lọ rèé fẹ́yàwó ń fẹ́.
Alábìbà máa sá sí.
Ní mọ́sáàsì tí wọ́n ti sọ àpọ̀.
Adé ọmọ abúlé wà ní.
Chief imam yẹn sọ nílàgẹ̀rẹ̀, ó ní òòkà tí a fún yín yìí.
Ìṣọ̀lá Buhari.
Àmì lọ́jẹ́ gẹ́gẹ́ bí àná Muhammad.
Ìgbé o.
Ó ṣe pa láṣẹ.
Lórí ẹbí.
Ọkọ rẹ lè fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin o.
Ẹ ṣe Ìṣọ̀lá sí.
Ní abẹ́ aṣọ wedding gown yẹn.
Wà ní.
Ìyàwó mi wo lè mọ́ mu, mo rójú ẹ̀ báyìí tó wò lókè báyìí bí kò bẹ́ orí lè mọ́ mu dànù.
Adìyà mi o. Olórí.
Bí ìyá bá ń gbọ́ mi yóò ti máa rántí lè sọ.
Ìṣọ̀lá Adé. Abúlá wà ní.
Ọlọ́run ní sẹ́ni wọn nìkan o.
Ìrèdè ìrèdè.
Obìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ bá ṣàdúrà yẹn kò ní sàmì lọ́ yẹ̀ wò.
Ìrè wọlé dé. Ẹwà ládé Buhari o. Ìrèdè ìrèdè o. Ẹwà ládé Buhari o. Ìrè wọlé dé. Ẹwà ládé Buhari o. Tọ́lá ọmọ ogun. Ṣàdíà wọ́n ń pàjì ọ̀dà. Ìyá ìwé ọmọ àtàrà mọ́ba.
Ó ṣe mí ṣeré láàárọ̀ yìí ni.
Ìṣàtàdàdẹ ìyẹn jọ̀rọ̀ Ìjẹ̀bú mèrè. Odò olùkọ́. Ajagun ló lòdì ọ̀run. Bó o bá ṣe pé tìyẹ. Ṣàbíà bó o bá ṣe pé tìyẹ. Ayọ̀lọ́gbọ̀n bó o bá ṣe pé tìyẹ.
Ẹ̀hẹ́n, má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Apálára ẹ̀gùn wà nìyé kan. Ẹ máa parí yòókù.
Ayé ò máa lọ bí ọ̀pá ìbọn.
Níbi mò ń lọ láàárọ̀ yìí nìyẹn.
Òjò bá ṣú.
Ẹ̀fẹ̀ tí mo ṣe tó.
Ohun ojú ti rí ẹnu ò lè.
Màá ṣe ojú òpó lẹ̀.
Máa dúpẹ́ pé kò já sẹ́kún ọ̀rọ̀ mi ti.
Gbólóhùn tí mo sọ yẹn.
Kò dúpẹ́ dúpẹ́.
Ńlá fi ṣeré gele láàárọ̀ yìí.
Ọ̀nà àti gbáyé gbádùn akọni.
Ẹ̀jẹ̀ ayẹra wa wò díẹ̀.
Tí o bá.
Bóyá tiẹ̀ ti gbàgbé, bóyá gbàgbé.
Tó mú lẹ́sọ̀lẹ́sọ̀ yóò padà rí nǹkan tí.
N bá ti wí báyìí ọmọ bá ń parí ẹ̀ ni. Tó bá ti ṣe mistake ní rònà, owó já.
Ní bàlá ọ̀la pẹ́.
Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n tabarẹ́ ní bàlá ọ̀la yá.
Ìyẹn mo fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lónìí.
Yóò lẹ́ni ní ìmọ̀ sọ yóò mú kí.
Mo fẹ́ bá àwọn agbójúlógún tó fi rẹ̀ fún síta sọ̀rọ̀.
Tó bá di ipò pọ̀n ara mi.
Iṣẹ́ là á ṣe ká tó dẹni gíga.
Kò ṣe ráyè.
Nọ́mbà yìí ni ká ẹ pè sí báyìí. Kájọ máa jọ ṣe papọ̀ lórí ètò ní Lágẹ̀lú FM.
Ẹ bó pẹ́ bó bá.
09123708675, 09123708675, 09123708675.
Lórí lójú. Òun ló lè gbé nílé èké àbínú ẹni tí ó fẹ́ ká ní nǹkan kan láàyè.
Ṣé ẹ ti wà ń bẹ̀? Ẹ ǹlẹ́ o.
Hello, Alhaji, ẹ káàárọ̀.
How are you, sir? Ẹ parí ẹ̀. Tẹ̀rámọ́sí ọ̀rẹ́ mi, ẹ continue. Ẹ lọ sùkúù alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni.
Sẹ́ńtà.
Ẹ bá ń continue tí mo ń sọ yẹn, ẹ parí ẹ̀, ẹ máa sọ̀nso. Tẹ̀rámọ́sí ọ̀rẹ́ mi.
Sẹ́lógún sẹ́, ọ̀rẹ́ ní gbẹ́kẹ̀lé.
Iṣẹ́ la fi ṣe ẹni gíga.
Ẹ sà, ẹ ló sà, ẹ rọ máa lọ jẹ́ ẹ mú bó ṣe wà láti bẹ̀rẹ̀ délẹ̀ gbọ̀n, ẹ máa bẹ́tò bọ̀, ojú òní tì yín pẹ́ dá sí. N ò fàmúlùmọ́là. Tẹ̀ra mọ́sẹ̀ ọ̀rẹ́ mi. Ta ló wà ń bẹ̀ sẹ́ ẹ ti rẹ́dì fún mi?
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ra sọ̀rọ̀ sókè o, tó bá dún wúlúwúlú àjà tẹ̀ra pọ́nsẹ̀ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi dẹni gíga, bá ò bá rẹ́ni fẹ̀yìntì, ọ̀rẹ́ ọ̀lẹ là á rí.
Nítorí pé rédíò yẹn hàn mọ́jà torí tẹ́ jẹ owó sí ni.
Bí mo rẹ́ni dára fún máa yọnu.
N ò ráàyè máa sọ pé ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ yí rédíò lẹ̀.
Tó ń jókòó.
Láti bíi 40 years ẹ bá yín rédíò lẹ̀ àwọn èèwì.
Má fi mí ilẹ̀ kó má fi mí lẹ̀ fọ́mọ aráyé mú. Gíga gíga náà là ń bọ́jọ́ lọ́jọ́ ayé wa ká sì máa lọ́lá mọ́lá o.
Ẹ ǹlẹ́ o. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ kíbọ̀ díẹ̀ bí ọ̀wọ́, ẹ kíbọ̀ díẹ̀. Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín dáadáa. Àjàní.
Ìdè láti Àwọ̀tán.
Tẹ pamọ́ sí ọ̀rẹ́ mi.
Iṣẹ́ ni a fi ń dúró ẹni gíga, bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè ní owó lọ́wọ́, bàbá rẹ sì lè ní ẹṣin lẹ́ẹ̀kan. Bí o bá gbójúlé wọn, òótọ́ tẹ́ ni mo sọ fún wọn, òótọ́ tọ́ ni mo sọ fún wọn, ìyá ń bẹ mo sọ fún wọn, ohun tí a kò bá jìyà fún.
Ẹ tún kó láti bẹ̀rẹ̀, ẹ tún kó láti bẹ̀rẹ̀, ẹ lè gbowó mi báwọn àbí ẹ wí tí ó mọ̀ ó tẹ mánámáná ni.
Iṣẹ́ ni oògùn ìṣẹ́.
Tẹ̀rámọ́sí ọ̀rẹ́ ẹ, bàbá ní sùúrù o, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, tẹ̀pámọ́sí ọ̀rẹ́ mi.
Tẹ́pọ̀, iṣẹ́ ni oògùn ìṣẹ́, iṣẹ́ ni oògùn ìṣẹ́, múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ ni a fi ń di ẹni gíga, bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀rẹ́ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ iṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó kí bàbá rẹ lẹ́sìn lẹ́ẹ̀kan, bí o bá gbójúlé wọn, ohun tó tán ni mo sọ fún ọ, sọ fún ọ, ohun tí o kò bá jìyà fún ṣe kì í tọ́jọ́, ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni. Apálára èyíká níyì kan, báyé bá ń fẹ́ ọ lónìí, bí o bá ń tó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la, tàbí tí o bá wà ní ipò àtàtà, ayé á sì fẹ́ ọ ṣe tẹ̀rìnrín. Jẹ́ kí o di ẹni tó ń rágó orí bí ayé ṣe ń ṣe sí ọ, ẹ̀kọ́ sí tún ṣe fún ẹ̀kọ́ tó ṣiṣẹ́ ọ níbi ọ̀gá, múra kí o kọ́ dáradára. Bí o bá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n fi ẹ̀kọ́ ṣe sẹ̀rìnrín, jọ̀wọ́ má ṣe farawé wọn. Ìyá bẹ fọ́mọ tí kò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tí ń sáré kiri. Má fòwúrọ̀ sí eré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ.
Hello, hello sir, mo Mo yìn yín, ẹ ti gba ìbéèrè mi, ṣùgbọ́n mo dúpẹ́ pé tẹ́ bá ti sòótọ́ ń fún ní dọ́bù owó.
Ẹ sà.
Ìwé kan wà wájú yín tẹ́ ránkà wẹ̀rẹ̀, má parọ́ fún mi, èmi àjànú ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, torí mo rí mo kọ́ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Ṣùgbọ́n ìwé yẹn mo wà nígbà àwọn tí ń ṣe kínní ni.
Sẹ́ẹ̀rí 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 wípé ẹ sọ òdodo.
Nígbà àgbàlagbà ni mí
Ẹ tọ́ ọmọ ọdún mélòó sà?
66 years.
Wàláì tàláì, òbí dáadáa nínú ilé.
Yes, sir.
Ó ṣeé ṣe kẹ́ ẹ sọ pé à rárá o, mo mọ̀ lórí ni o, èmi dẹ̀ ní eléte lèmi láti primary school. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe òun, mo mọ̀ pé ìwé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ntẹ̀yìn bá há sórí yóò flow, kò ní kọsẹ̀ rárá. Ṣùgbọ́n pé ẹ sòwò tọ̀ ọ̀rọ̀, ẹ send account number, màá fún yín ní 10,000. Inú mi dùn ntí mo fẹ́ fi.
Ẹ ṣe sà, ẹ tí mo wọlé lórí wọlé rí.
Ọ̀ya, ẹ sọ account number yẹn báyìí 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 báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Wema Bank.
Wema Bank.
022.
722.
00.
022 022.
022.
Yes.
89.
89.
89.
Yes.
59.
59.
4.
4.
07.
77. Ẹ tún wílẹ̀ kan sí.
4407.
407. Ẹ tún wílẹ̀ kan sí kó flow, ẹ jẹ́ kó flow báyìí.
Bẹ́ẹ̀ni. 0 0 2 2 8 8 9 9 5 5 9 9 4 4 0 7.
Wema Bank.
Wema Bank.
Yóò kàn yín lára.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Olúwa ṣeun.
Ọ̀pá ìbọn ìjì máa ń jà tí òjò bá.
Ní tí mo fẹ́ fi ṣètò lónìí nìyẹn.
Ohun ojú ti rí ẹnu.
Mi ò gbà pé kankan mọ́.
Wọ́n á dúpẹ́ pé kò já sẹ́kọ̀ọ́.
Ẹ sọ fún àwọn ọmọ kéékèèké.
Mo dúpẹ́ dúpẹ́.
Ẹni kí wọ́n wá ìwé yẹn lọ.
Ọ̀nà àti
Ẹ̀yin òbí, ẹ pọn dandan fún wọn kí wọ́n máa kà á láràárọ̀.
ìkọjú.
Òun ni òpó ayé ẹ̀dá láyé tó bá fẹ́ jẹ́yàn nú ayé.
Mú lẹ́sọ̀ lẹ́sọ̀ yóò padà.
Òṣùbà ńlá fẹ́ni tó kọ̀wé náà.
Ó fẹ́ o.
Nígbà tá à ń kà á ṣeré ńgbà wà ní primary school ni.
Kì í ṣòro ogun.
A mọ̀ wípé n tí wọ́n kọ kabẹ̀ n tó gbé ìgbésí ayé ẹ̀dá ró láyé ni.
Ṣùgbọ́n tá a bá rẹ̀.
Ẹ̀ bá rẹ́ni tó gbójú lógún, kò kàwé yẹn dáadáa ni o.
Ní tí ò lẹ́ni ní.
Tẹ bá rí ọ̀lẹ tí ń wo ohun tí bàbá àti ìyá ní, tí ọ̀tẹ́ pẹlẹ máa ń tọ́ wá ṣe jẹ nínú ayé, kò tẹ̀lé ìwé yẹn ni o.
Tó pọ̀. Adìpọ̀ pọ̀. Kọ̀sán ogun ṣẹ́.
Tẹ bá rí ọ̀kánjúà tó jẹ́ nǹkan ní nǹkan ní máa wù láyé, kò tẹ̀lé ìwé yẹn ni o.
Ìràn ẹ̀ lọ́wọ́ gbájú. Bó bá yà ó wàá jà.
Bàbá yẹn kọ̀wé yẹn, ó kó ayé já ni. Tẹ bá rẹni tó kúndùn oorun láàárọ̀ kùtù hàì, tí kì í tara dìde lọ rèé Musa Ajépọ̀n láàárọ̀, kò ka ìwé yẹn dáadáa ni o.
Dé lórí lójú. Èké abínú ẹni.
Tẹramọ́sọ̀ ọ̀rẹ́ mi.
Tí ó fẹ́ ká.
Bọ́ ọba tẹramọ́sẹ́ tó ọba tí mẹ́kẹ̀ lénìí, àwọn ayé ń wọ̀ ọ́ padà jẹ́yàn ń bẹ̀ náà ni.
Kó má sọ pé ṣé kò wá tán bí.
Iṣẹ́ tá a tẹra mọ́,
Lọ́jọ́ tó ti ń ṣe.
tá a kú òun bẹ̀ láti bí 40 ọdún ó lé díẹ̀ sẹ́yìn,
Kó jáde.
kó tó wá máa dèrè fún wa jẹ lénìí. Bàbá ti yẹsẹ̀ kúrò ní orí rélùwé àṣelà,
Síbẹ̀ o.
táwa náà bá gbójúlógún bàbá àtìyá, ká sọ pé nítorí pé bàbá wa ń ta mọ́tò, àwọn ń yayọ̀ ọ̀yà kan káàkiri, ipò rádaràda lèèyàn wà lónìí o.
Síbẹ̀síbẹ̀.
Wọn ọmọdé yìí gbọ́ ọ̀rọ̀ mi lénìí o. Nǹkan tó o bá kọ́ tó ọmọ múra sí dáadáa o. Àti gòkè àgbà kì í ṣe dán, kì í ṣe pé bàbá ti débẹ̀ lónìí náà láàmú méèkì ẹ̀.
Òwúrọ̀ ṣiṣẹ́ káyé.
Wọ́n fara jìyà díẹ̀.
Òwúrọ̀ ṣiṣẹ́ máa lò.
Ẹ̀ ń bá jí làárọ̀ kùtù ẹ̀tọ́ pé bí ṣe ń mu náà ní dún.
Ìyànjú mi.
Ẹ̀yìn rẹ̀ ò lè dáa.
Tó rí kunlé.
Òun ló bí n tá a bá fara ṣiṣẹ́ fún.
Káyé mi ó lè dá pẹ̀lú àdúrà mi lójoojúmọ́. Mi ò
N tá a bá fara ṣiṣẹ́ fún wọn ní kì í tọ́jọ́.
mo rẹ́ni dára fún máa yọnu.
N tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Tó ń jókòó sínú àwòké kò fọ́. Kọ́lọ́hún máa fi mí ilẹ̀ fọ́mọ aráyé mú.
Fara ṣiṣẹ́ ìwọ ọmọ yìí. Jìyà bí ẹn pé ó kú tònítọ̀la.
À ń bọ́jọ́ lọ́jọ́ ayé.
Bírí ní ọ̀tá lọ́ba máa bẹ̀rẹ̀ sí mèkè láyé.
Kábíyèsí ọba tó ní ṣíṣe.
Bàbá rẹ̀ ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí.
Àṣẹ rẹ̀ láyé.
Bàbá ò lówó, ìyá ò ní.
Lòrùn fi yọ.
Ẹ̀gbọ́n ò ní, àbúrò ò ní.
Òṣùpá fi tàn mọ́.
Ọwọ́ adálágbe nígboro. Bẹ́ẹ̀ kí wọ́n máa rí lọ́wọ́ padà mèkè láyé.
Fún ẹ ọba rẹ̀ ìwọ lọ́ba.
Bàbá rẹ̀ ni fẹ̀yìntì bí ọ̀lẹ là á rí.
Ọlọ́ba yìí.
Bọ́ọ̀bá wa rẹ̀ ni gbẹ́kẹ̀lé tí ò sí bàbá tí ò sí kan ọ̀dẹ tẹ́rẹ́ mọ́sẹ̀ náà.
Má jẹ́ káyé bú mi mọ́ ẹ lára o.
Ó mèkè o.
Àdúrà mi.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ tó ara yín pa.
Fi mi dára tó.
Jàgídíjàgan kò lérè bá mú wò mí.
Lagelu FM 96.7.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta ní ìtú ti yí po. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wọ́n yọ Olúfẹ́mi orí ti sí ẹ̀sìn mọ́tẹ́tọ̀. Bí Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12. Ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti ìyanu ojúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí. Kẹ́mi Okunola. Táíwò Gùnmí, Bòmí Aṣáolú, Ọpẹ́yẹmí Praise, Òkìkídáyọ̀ Amos, Máyọ̀wá Àjàyí, Àdọ́rà, Tolú Ìbítóyè, Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí, Dúrójà Yẹ́bíọ́lá, Emmanuel Akíntáyọ̀, Olúwaṣẹ́wó ti fún ẹ̀, Wòlíì Ọlọ́run Aláàyè, Olúfẹ́mi Òní, pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July, aago 6 àbọ̀ ìdájí, 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry, NTC Bra, tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. O tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, májẹ̀mú àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness And replaced with battle.
tó fi ogun rọ́pò? Ó yá, gba ire.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nìrìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá ìdájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
Splash FM Media Academy, níbẹ̀ làwọn ènìyàn ti ń fi igbá bu omi ẹ̀kọ́ ètò ìròyìn sórí àtàǹbá gidigba sókè téńté nínú ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú ìkọ́ṣẹ́mọṣẹ́ àti ìwà ọmọlúàbí. Àwọn akẹ́kọ̀ọ́ jáde wa ni wọ́n ti di ogún ìní rere nínú iṣẹ́ ìròyìn káàkiri àgbáńlá ayé.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Orúkọ tèmi ni Rótìmí ọmọ Òjò. Mo láyọ̀ láti jẹ́ ọ̀kan lára àwọn tó gba Splash FM Media Academy kọjá. Báwo olùkọ́ wa ṣe ń ṣe fún wa làwọn náà ṣe fúnra wa.
Orúkọ tèmi ni Sarah Adédòkun. Inú mi dùn láti jẹ́ ọ̀kan lára ọmọ ilé ẹ̀kọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n sì ti kọ́ mi bí èèyàn ṣe ń di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́.
Babátúndé Àjàyí lórúkọ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ Splash FM Media Academy. Níbẹ̀ ni wọ́n ti sọ ẹ̀bùn kékeré mi di ńlá mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Gbọ́n mi, má jẹ́ kí ẹ̀bùn tí Elédùmarè jìnkí fún ọ kúkú mọ́ ọ nínú. Gbéralẹ̀ máa bọ̀ wá sí Splash FM Media Academy, níbẹ̀ la ó ti gbẹ́nu yẹ́bẹ́yẹ́bẹ́ tá a sì máa tún ẹ̀rọ dáadáa. Láàárín ọ̀sẹ̀ 10 gbáko, wọ́n á kọ́ ẹ bó ṣe lè di ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́. Ó yá, tètè wá gba fọ́ọ̀mù tiẹ̀ lónìí ní Splash FM Media Academy. Ilé funfun Báláú fẹ́lẹ̀lẹ̀ nílùú Ìbàdàn ni wọ́n lẹ̀kọ̀ ẹ̀ sí. Pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
08071124000, 08071124000.
Splash FM Media Academy ti ṣe ìgbélárugẹ fún ìwà ọmọlúàbí nínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Oṣù mẹ́ta rí ìtú ti yípo. Catholic 7 days of early morning miraculous praise and prophecy. Wòlíì Olúfẹ́mi òní ti CAC Mountain Top. Ní Ọlọ́run máa ṣe ẹ̀fọ́ àkórí tí kọ́ta yìí. Fi yin gbáre. Ohun tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó bá ti ń fara hàn. Ẹni tó ti pàṣẹ yìn. Ní odi Jẹ́ríkò lulẹ̀. Látọjọ́ Sunday 12 ní Saturday 18 July 2026. Látàgọ́ 6 àbẹ̀ ìdájí sí 8 òwúrọ̀. Nínú ìyìn pẹ̀lú ìsọtẹ́lẹ̀. Iṣẹ́ àmì àti ìyanu ojúkorojú máa ṣe. Àwọn olórin ẹ̀mí Kẹ́mi Okunola, Táíwò Gòmí, Bòmí Aṣáolú, Ọpẹ́yẹmí Praise, Òkìkídáyọ̀ Amos, Máyọ̀wá Àjàyí, Àdọ́rà, Tolú Ìbítóyè, Tọ́pẹ́ Ọ̀rọ̀ Alágbàwí, Dúrójà Yẹ́bíọ́lá, Emmanuel Akíntáyọ̀, Olúwaṣẹ́wó ti fún ẹ̀, Wòlíì Ọlọ́run Aláàyè, Olúfẹ́mi Òní, pẹ̀lú ọ̀pọ̀ránṣẹ́ Ọlọ́run yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Jésù Olúwa yóò máa ṣèyanu láyé gbogbo èèyàn. Bẹ̀rẹ̀ látọjọ́ Sunday 12 ní Saturday 18 July, aago 6 àbọ̀ ìdájí, 6:30 a.m. làwọn máa pàdé lójoojúmọ́. Ní CAC Meeting Temporary Ministry, NTC Bra, tó wà ní Ìyàgànkú Leaf Road, Ìbàdàn. Wákàjọ yìí kó padà sílé pẹ̀lú ìyanu.
Ìgbà yìí dá, ó máa dùn.
Kọ́kọ́rọ́ àṣeyọrí téèyàn fi lè bọ́nù sí àtòṣì, Jitales ló ń jẹ́. Ọ̀nà àbáyọ kan téèyàn fi lè borí kòsíkòsí ojoojúmọ́, Jitales International ni. Jitales International, ríro ní lágbára, lílé ìṣẹ́wọ̀gbẹ́, dídádúró digbí, láìrọ̀gbọ̀kú léjọba. Iṣẹ́ tiwọn nìyẹn. Àwọn ẹ̀rọ lóríṣiríṣi ló ti wà ní Jitales International lọ́pọ̀ kó yọ̀kú, lówó tí ò ga jara. Nípasẹ̀ ẹ̀ka ilé iṣẹ́ wa Machine Tech Industries, àwọn ẹ̀rọ bíi palm oil mixer and digester, pure water machine, ice block machines, garri processing machines, popcorn and palm oil machines, chalk mold and nylon machines. Jitales International, Àṣírí okòwò ajé yíyọni nínú iṣẹ́ òun òṣì. Bẹ́ẹ̀ bára wọn tán tayọ láàrin ẹgbẹ́. Jitales International ni wọ́n rọ̀gbọ̀kúlẹ̀. Àwọn gẹ́gẹ́ làṣírí àti rọ́wọ́ ti bọnu. Gbọ́ bùkátà láìsan náà ní ara. Tọkùnrin tóbìnrin tọmọdé tàgbà. Jitales ni wọ́n ń kó bẹ́rẹ́ fún. Ìwọ náà ò ṣe kàn sí Jitales International lónìí. Jitales International ló fẹ́ gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú GT Bank, Akínyẹmí bus stop, Ring Road, Ìbàdàn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 08056046055. Email adimula.1@gmail.com. Jitales International, ọ̀nà àbáyọ kúrò ní iṣẹ́ òun òṣì tó dájú.
Ah, Bọ̀sùn o lè kó lọ́sẹ̀ yìí ni. Mẹ́bọ̀ lágbà abẹ́ka ní ọlọ́kan nínú àwọn iléeṣẹ́ búrẹ́dì tí ń bẹ lẹ́kọ̀ọ́. Bẹ̀rẹ̀sọ̀lá, ẹ jọ ẹ bá àwọn iléeṣẹ́ búrẹ́dì gidi ń bàdàn tó lè sanwó gidi fágbà abẹ́ka. Àwọn tó lówó èkó èkó ní gbé òparọ́ o. Gbogbo owó lọ́ọ́ fi wọkọ̀ tán tí ń bá wá rí iléeṣẹ́ búrẹ́dì ń bàdàn tí ń sanwó gidi. Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn ju kí n máa lè kó lọ. Àjẹpọ̀ gbariwo iléeṣẹ́ Better Life Bakery nu o. Tí wọ́n ń pariwo páwọn nílò bẹ́kà tó dáńtọ́ tó sì lè darí ọ̀pọ̀ èèyàn lẹ́nu iṣẹ́ láti ṣe búrẹ́dì tó tàbí àkàrà jáde. Káwá lágbà bẹ́kà ní ọlọ́ọ̀tọ́. Tètè kàn sí wọn ní Mọ̀lété níléeṣẹ́ Better Life Bakery. Kódà mọ́jú pẹ́ torí wọ́n nílò wọn lọ́sẹ̀ yìí o. Kódà tó o bá lọ́rẹ̀ẹ́ tó náà jágbá bẹ́kà tó mọṣẹ́ pò dáadáa, o lè pé dání ọ̀pọ̀ bẹ́kà wọn fẹ́ gbà. Owó gidi wọn sì máa gbà. Bí wọ́n ṣe ń gbowó lóṣù, wọn ń gbowó lọ́sẹ̀. Kódà wọ́n tún fún wọn lọ́wọ́ kú fọmọnìyàn ṣe o ṣe déédéé lẹ́nu iṣẹ́ o sásẹ̀. Tètè ṣe kí á lọ bẹ̀rẹ̀ ṣẹ́ Better Life Bakery gẹ́gẹ́ bí bẹ́kà ìjáfara lè wo. Bákan náà wọ́n tún nílò àwọn abilékọ àtòmídán tí èèyàn bọ́ sẹ́ tó lè wá bakery bí aago 9 òwúrọ̀ láti wá ta búrẹ́dì. Gbogbo bí wọ́n sì máa tajà sí náà wọ́n fi hàn wọ́n. Báwọn náà ṣe ń gbowó lọ́sẹ̀, wọ́n ń gbowó lóṣù o. Nọ́mbà yìí ni ẹ pèsè tẹ́ ẹ bá ṣe tá àti ṣiṣẹ́: 09025427551.
Máa jó ní tèmi o, máa ṣọpẹ́. Oṣù keje jẹ́ oṣù àrà ọ̀tọ̀ fún iléeṣẹ́ West Midlands Communications Limited. Èyí mú wa rántí gudugudu méje yàyà mẹ́fà tí ìkànnì ọmọlúwàbí Splash 105.5 FM ti ń gbé ṣe. Ẹ tún fìlù tóní kí ọlọ́jọ́ bí tí wọ́n jẹ́ alága àti olùdásílẹ̀ Ọba Murtala Adébáyọ̀ Àkàdé mẹ́fà. Kábíyèsí o.
Orí adé lórí mi o.
Bí Ọlọ́run àti ẹ̀yin èèyàn, ará, ọ̀rẹ́, mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ ti ń bẹ pẹ̀lú wa. Splash FM pé ọdún 19 tó ti ń gbóhùn sáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá ṣe rẹ́gí pẹ̀lú ayẹyẹ ọjọ́ àbí ọdún 97, 87 birthday, tí ẹ̀kẹ́ni Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Murtala Adébáyọ̀ Àkàdé ẹ̀mẹ́fà. Ẹ wá gbọ́ o, ayẹyẹ ọjọ́ àbí oníbejì yóò máa wáyé lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù keje ọdún 2026, pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún tá a máa ń ṣe ní Trenchard Hall tó ń bẹ nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn. Àkòrí ìdánilẹ́kọ̀ọ́ ni ìpèníjà ètò ààbò tó ń gbẹnu sókè àti ọ̀nà àbáyọ láti àkàtà àwọn tí ọ̀rọ̀ gbẹ̀rù gbàgbàgbà. Olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà máa jẹ́ ọ̀gá àgbà tó ti fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ọlọ́pàá tó ti jẹ́ ọ̀jìnmí tó mọ̀ nípa ìhùwàsí ọ̀daràn. Alága ọjọ́ náà ni Ọ̀gbẹ́ni Bíọ́dún Ládípò tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lẹ́nu iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ má gbàgbé o, ọjọ́ Tuesday, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2026 ní Trenchard Hall nínú ọgbà fásitì ilẹ̀ Ìbàdàn, aago 11 òwúrọ̀ lètò gbogbo máa bẹ̀rẹ̀. Ọ̀fẹ́ ní ìwọlé o, ìwọlé o. Splash FM gbé ọdún 19, ẹ bá wa jó, ẹ bá wa yọ̀ wúrẹ́.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kótó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP as spiritual fathers, Apostle Dr. Paul Adiola Adedosu JP Bàbá Ìbàdàn, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, Father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Gbẹ̀mí, Mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, Gate of Honour Professor Jonathan Bọ́lákadé, Chairman Council Committee of Security UI pẹ̀lú ẹ̀dà LI Oyèkànmí láti ibi kíbi Adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Kò sí lọ́kùn sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, 500 naira. Ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀. Sọ fún mi sí i.
Àfi bí ẹni wí bí àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà. Àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá gbogbo ènìyàn.